Mo kí yín níbi gbogbo tẹ́ ẹ ti ń wo ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Ẹ ṣeun púpọ̀ o. Ìròyìn ojúmọ́ náà lélẹ́yìí tó ń dé sójú ìwòran yín. Queen Tóyìn Zainab Adéníjì lórúkọ mi. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ti rọ́wọ́ tó Adéwọlé Adékúnlé lórí ẹ̀sùn wípé ó jẹ́ ọ̀kan lára àwọn amọ̀òkùnsíkà tó ń ba tiransífọ́mà iná jẹ́, tí wọ́n sì tún ń jí ẹ̀yà ara tiransífọ́mà lọ, eléyìí tí ó jẹ́ ti iléeṣẹ́ tó ń rí sí iná mọ̀nàmọ́ná IBEDC. Afurasí náà ní ọwọ́ bá látipàṣẹ àwọn agbófinró ọlọ́pàá tí ó wà ní Owódé Ẹ̀gbá tí wọ́n gba tiransífọ́mà iná àwọn ará àdúgbò Ṣòwò, ojú ọ̀nà Kọ́bápẹ́, òpópónà Ṣàgámù Abẹ́òkúta padà fún wọn. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Ọmọlọ́lá Òdùtọ́lá, sọ nínú àtẹ̀jáde tó jáde wípé afurasí náà ní ọwọ́ tẹ̀ nígbà tí àwọn ará àgbègbè náà sín àwọn ọlọ́pàá ní gbẹ́rẹ́ ìpàkọ́ nípa àwọn amọ̀òkùnsíkà ọ̀hún ní déédé aago 4:30 òwúrọ̀. Léyìí ló mú ọ̀gá ọlọ́pàá ní Owódé Ẹ̀gbá, CSP Popoola Ọlásùnkànmí, kó àwọn ẹmẹ̀wà rẹ̀ tí wọ́n sì kàn sí ojú iṣẹ́. Níbẹ̀ ni wọ́n ti rọ́wọ́ tó Adéwọlé Adékúnlé tó ń gbé ní 28 Ẹlẹ́kọ̀ọ́ Ajah, ìlú Èkó. Àwọn yòókù rẹ̀ ni wọ́n sá lọ sínú igbó nígbà tí wọ́n fi àwọn ohun tí wọ́n kó wá sílẹ̀ bíi ọkọ̀ bọ́ọ̀sì tó ní nọ́ńbà Èkó àti ìwé rẹ̀, fóònù Itel, dígà ṣíìsì kan, spánà ńlá 11, ọ̀rá tí aṣọ wà nínú rẹ̀, tiransífọ́mà ńlá tí wọ́n ti tú sílẹ̀ ni wọ́n bá níbi ìṣẹ̀lẹ̀ náà. Ó tẹ̀síwájú pé iléeṣẹ́ ọlọ́pàá ṣì ń gbìyànjú láti rọ́wọ́ tó àwọn tó kù rẹ̀. Òṣìṣẹ́ kan ní ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ ẹ̀kọ́ ní ìpínlẹ̀ Adamawa nígbà kan rí, Aminu Mandi, ní ọwọ́ ti tẹ̀ lórí ẹ̀sùn wípé ó na ìyàwó rẹ̀ dójú ikú. Aminu, ẹni ọdún 63, 63 years, tí ó wá láti Yewa Ward ní ìjọba ìbílẹ̀ Àríwá Mubi ni wọ́n fi ẹ̀sùn kàn wípé ó na ìyàwó rẹ̀ kejì, Hadiza Subuchi, ẹni ọdún 46, 46 years, dójú ikú torí kò gbà á láàyè fún ìbálòpọ̀. Gẹ́gẹ́ bí alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà ṣe sọ, SP Sulaiman Nguroje ní àfúrásì náà jẹ́wọ́ fún iléeṣẹ́ ọlọ́pàá wípé òun ò ní lọ́kàn pé kí ìyàwó òun kú. Ó ní òun délé ní déédé aago 9 àṣálẹ́ ní ọjọ́ 27 oṣù kẹjọ ọdún yìí. Bí òun ṣe jẹun tán, òun pààrọ̀ aṣọ tí òun sì wọlé tó aya òun pé kí àwọn ṣeré lọ́kọ-láya. Ìyàwó òun kọ̀ jálẹ̀. Ó ní ìyàwó òun bá bẹ̀rẹ̀ sí ní fi igi kan na òun. Bẹ́ẹ̀ ni ọkọ náà gba igi náà tó sì bẹ̀rẹ̀ sí ní kó bo ìyàwó rẹ̀ padà. Ìyà yìí pọ̀ débìí wípé ìyàwó tó ti fẹ́ láti ọdún 2016 ṣe bẹ́ẹ̀ gbẹ́mìí mì. Pẹ̀lú ìka àbámọ̀ ni ó fi ń sọ fún iléeṣẹ́ ọlọ́pàá wípé òun ò ronú pé irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ lè ṣẹlẹ̀ sí òun láéláé, àṣìṣe ńlá gbáà ni. Iléeṣẹ́ panápaná ẹ̀ka ti ìpínlẹ̀ Kwara ní Sátidé àná ti rí òkú arákùnrin ẹni ọdún 43 eléyìí tó bọ́ sínú odò ẹja ní Ògidì, ìjọba ìbílẹ̀ Ìlà-Oòrùn Ìlọrin, ìpínlẹ̀ Kwara. Iléeṣẹ́ panápaná ni wọ́n ní àwọn gba ìpè pàjáwìrì láti ọ̀dọ̀ aláàánú ará Samaria kan ní déédé aago 6 kọjá ìṣẹ́jú 24 òwúrọ̀, 6:24 a.m., ní òwúrọ̀ ọjọ́ Sátidé wípé arákùnrin kan kó sínú odò ẹja ní agbègbè Ògidì Ìlọrin. Àtẹ̀jáde tó wá láti ọ̀dọ̀ alūkkóró fún àjọ ọ̀hún, Hakeem Adékúnlé, ní iléeṣẹ́ àwọn gba ìpè pàjáwìrì láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ alága àdúgbò náà, Ẹnjiníà Túnde Kànìkẹ́, wípé arákùnrin kan kó sínú odò ẹja ládùúgbò àwọn. Eléyìí ló mú iléeṣẹ́ àwọn kó àwọn ikọ̀ adóòlà ẹ̀mí lọ síbẹ̀ tí wọ́n sì rí òkú arákùnrin náà, ẹni ọdún 43 náà. Ó ṣeé ṣe kó jẹ́ wípé ohun tí ó fa ìṣẹ̀lẹ̀ abàmì náà ni wípé arákùnrin náà ṣèèṣì yọ̀ sínú odò náà eléyìí tí ó kún fún igbó láyìíká rẹ̀, bóyá ó fẹ́ẹ́ jẹ́ ewé ní ìṣẹ̀lẹ̀ náà fi ṣẹlẹ̀. Ọ̀gá àgbà fún àjọ panápaná ìpínlẹ̀ Kwara, Ọmọọba Falade John Olùmíyìwá, wàá rọ gbogbo aráàlú wípé kí wọ́n ṣọ́ra lákòókò yìí, kí wọ́n sì ní ìkíyèsára kí irú ìṣẹ̀lẹ̀ báyìí má bàa ṣẹlẹ̀ mọ́.
Ìròyìn ojúmọ́ òní jù báyìí lọ fún tòwúrọ̀ òní. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń wo ìkànnì Olórí Ẹwà Adé TV. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. Ẹ̀yin náà ń bá mi subscribe sórí ìkànnì yìí. Tẹ́ ẹ bá ti subscribe sí tán, ẹ rí àmì aago tí ń bẹ ní ẹ̀gbẹ́ rẹ̀. Ẹ máa rí option mẹ́ta kan, èyí tó jẹ́ option all, òun ni kẹ́ ẹ tẹ̀ sí. Ní gbogbo ìgbà tá a bá ti ń gbé fídíò jáde lórí ìkànnì yìí, ẹ láǹfààní láti máa rí wò. Ẹ ṣeun, ẹ má gbàgbé láti bá mi subscribe, ẹ comment, ẹ share. Mo dúpẹ́ o. Ó dìgbà kan náà.